Ẹ̀yin kan bẹ́ẹ̀ nínú ilé ẹ̀yin ń gbà wálẹ̀ pé wọ́n lọ́gbogbo àwọn ọmọ tí ń ṣe pátápátá yìí ṣàánú wọn. Àwa tẹ́ ẹ sì ń sábà fún tọ́lọ́mọ ṣàánú wa, àwa sì ń ṣe tọ́lọ́mọ òbí bínú sí wa.
الله يحفظكم في كل مصيبة.
Bàbá wa ìbámu àgbà fúnra ègbèjìlá gbogbo wa tá à ń kọ́lé gàǹgà lónìí irú èyí tẹ̀yìn ọkọ ẹ wá bí kálukú wa pé mo láti rówó tá a fi kọ́. Ẹ rí i pé agbásìnàbù lójú agbámẹ̀múnà létí agbága nílé rí ni.
الله يحفظكم في كل مصيبة.
Àwọn kan ní iṣẹ́ kílẹ̀ ń ṣe ó ní sí àfáà, èmi ò sínú àwọn àfáà báwọn. Mo ní sí ọwọ́, mo ní business, ó ń ṣòwò ní mo jókòó lẹ̀. Tó ẹgbọ́n náà lọ́mọ ayé tí ń pa lójúmọ́, ó ń ṣòwò. Mo ti kó lọ́dọ̀ yín bá ti kó yá yín ní ìtòlú bí tó lọ ọ́fíìsì mi nù. Èmi ò sí nínú àwọn àbá wọn rí nà sí yín, wọ́n ní ẹ wá wo ìkíní ẹ kújọ mẹ́ta ìyẹn ọ̀tún la lókùn tẹ́ ẹ kù là ń wò mí kílẹ̀ ń wò kí ni tẹ́ ẹ kù gan. Ẹ̀yin àbá ẹ lọ wáṣẹ́.
الله يحفظكم في كل مصيبة.
Gbogbo àtẹ́bí Ọlọ́run yàrá lọ́kọ́tọ́ wọ́n ní sẹ́ẹ̀. Dáwúdà làkọ́kọ́ alágbẹ̀dẹ láyé. Ibà fà ní. Yẹn ṣe ní tún wá ní tún rọrin. Àwọn sójà ti ẹ̀bẹ̀ yà yóò ti dá wà ní mọ́tòǹdòrò. Bí ẹ bá lórí ìwúdà àwọn mọ́gàjì ní dídà òkúta wà ní.
لو كنت في البيت أو لو كنت في السفر.
Bàbá ìmọ̀mọ́ àgbà ọ̀dọ́ yín mọ̀ wà. Ẹ wo bàbá ìmọ̀mọ́ àgbà fún ìmọ̀mọ́ àgbà pọ̀. Bàbá ìmọ̀mọ́ àgbà fún ẹgbẹ̀jìlá. Ẹ jẹ́ máa yín abá. Táwọn míì tí wọ́n ní mọ̀mọ́ àgbà lọ́dọ̀ mọ́mọ́ àgbẹ̀ ìmọ̀mọ́ àwọn míì. Tí yín kọ́.
لو كنت في البيت أو لو كنت في السفر.
Bàbá ìmọ̀mọ́ àgbà fún ẹgbẹ̀jìlá abiyamọ àfà. Abiyamọ àfà ni wọ́n bí wọ́n bá jẹ́ abiyamọ àfà ni. Àní gba máìkì nísinsìnyí wọ́n kò kékeré tá a máa kéwù ni. Àgbàlagbà tí wọ́n bá kékeré tá a máa kéwù alẹ́ wọ́n parí gbogbo wọn yóò bá ti wá sí kọ́ máa sí. Wọ́n sì rọra dé lọ́nà bẹ́ẹ̀ wọ́n máa ṣe ẹ̀lú. Irọ́ sì ti dùn padà yìí ní ẹ̀ló ẹ̀ló aláwa ń bí wàlímà wọ́n lọ fún un. Bàbá yìí wá sí bẹ́ẹ̀ wọ́n jòkó lẹ̀. Bàbá yìí wọ́n má gbà fúlẹ̀ kejìlá. Gbogbo ń tẹ́ ẹ bí bẹ́ẹ̀ ń bá ń wò wọ́n lẹ́yìn báyìí ẹ̀ ní pàdé ẹkún lára wọn.
الله يحفظكم.
Kí ló wí Ajẹ́kùnmá bí?
الله يحفظكم.
Ṣé kí ni ìdè yìí? Tó dé yìí. Wá na ìka àfábẹ̀ láyìí náà sí bàbá ọmọ bàbá wọn wá wí tó wí.
الله يحفظكم.
Bọ́lá wo ti sí mi.
في كل مصيبة.
Ìgbà ayé lónìí ẹ̀yin irú ẹgbẹ̀jìlá ìyàwó tá a fẹ́ sílé mùsíbà, ọmọ tá a bí mùsíbà, ọ̀rẹ́ tá a ní mùsíbà, ẹni àjọ ń gbé mùsíbà, gbogbo àwọn jàmá mọ́sálásí mùsíbà ń bẹ́nu wa ẹ̀rí nílà àwa náà ti gbọ́n.
Allah
Bọ̀ àwa náà ti gbọ́n. Ẹ bá ti ní Allahu Akbar. Làdárí náà wí, àwa náà tẹ̀lé kálukú náà rúkú ọgbà kálukú ọmọ nígbà tí bàbá kù sí ìgbà gbogbo wa kálukú ọmọ wò ní pé Ọlọ́run dàní mo dúró tì í eléré ikú ni eléré ìrìn ni mo dúró ṣùgbọ́n ìwà náà bí ẹ̀yà sí ìlú ìlú ṣàánú mi o. A ti mọ̀ bá a dáa.
الله يحفظكم في كل مصيبة.
Bàbá ìmọ̀ bá àgbà fúnlẹ̀ wò ìyá wọn fún ọ 5,000.
لو كنت في بيتي أو لو كنت في السفر.
Ẹ̀yàn bẹ́ẹ̀ ni á ní.
لو كنت في البيت أو لو كنت في السفر.
Ayélujára ìtò owó ènìyàn pé bàbá wa ìmọ̀ wá gbà fún mi gbèjìlá ọlọ́wọ́n máa sọ yìí.
لو كنت في بيتي
Ẹ̀ ń bẹ́ nú ilé yẹn ọlọ́run ní sẹ́wù báyìí.
أو لو كنت في السفر.
Ẹ wá rìnrìn àjò kan ní Bàbá ìmọ̀mọ́ àgbà fún ègbèjìlá bẹ́ẹ̀ ti lọ náà lẹ́ẹ̀dàrí wálé pẹ̀lú mi.
لو كنت في البيت أو لو كنت في السفر.
Bàbá ìmọ̀mọ́ àgbà bọ́lá ti ṣe fún yín nù.
آمين.
Àgbà láyé tẹ gbà wá láyé ni.
آمين.
Èmi nù. Ẹlẹ́ẹ̀kejì fún lówó ẹ̀ má jẹ́ ó ṣe gbèlè ọdún náà kẹ́sì. Tọ́rọ́ mọ̀ pípẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀ àwọn ìyàwó dà. Àwọn wà ní mọ̀dà gbogbo wọn dà. Sáà náà lọ́rọ̀ kan. Gbogbo ẹ̀yin tí gbogbo wa tó yín jòkó lónìí. Kò sáwọn obìnrin láàrin. Ẹ dákun, ẹ bá pé gbogbo àwọn obìnrin tí máa ń bẹ láàrin wọn, inú wọn máa bọ̀ wá. Ọlọ́run ló máa dúrà tí gbà o. Ẹ dákun, ẹ̀yin obìnrin, níbi àwọn obìnrin àárín wọn bá wà, ẹni bàbá wọn wá gbà fún gbègbè jáde kí gbogbo wọn máa bọ̀ wá. Àwọn obìnrin, àwọn ẹ̀mú ọ̀rọ̀ lọ́rọ̀ ẹ̀rí nǹkan. Ẹ báyìí tán wọ́n wá sára wọn jọ. Ìsinmi láàyè ló sì yẹ ká kọ́ wípé ẹ gbádùn. Ẹ ṣe pé tá a bá gbé kọ́ lọ gbọ́gbọ́. Nígbà nǹkan ò ṣe yín. Ẹ wá mú gbogbo àdá wákà, ẹ mú lókùnkùn dùdú kẹ gbọ́rọ̀ lóhùn lọ. Wọ́n ti ń bá bọ̀ pé bẹ́ẹ̀ gbogbo àwọn ìyá wa ń dé náà báwọn náà ti sinmi. Ṣé ẹ ti pé? Ẹ dákun, ẹ jẹ́ mo fẹ́ kí n máa ráwọn ìyàwó ni ọ̀rọ̀ wọn bẹ nínú tí wọ́n sọ. Ẹ dákun, gbogbo ẹ tí bá ń bẹ ń bí ẹni Allahu Akbar.
Allahu Akbar.
Mẹ́ta Láwí o, àti bí alákọ̀ọ́kọ́ wọ́n tó ọ̀bá aráyè báwa wí alákọ̀ọ́kọ́, báwa wẹ́lẹ̀ kejì, Allahu Akbar.
Allahu Akbar.
Ẹlẹ́kẹta dáwì, gbogbo alágbà bí òsì tó tó Ọlọ́run onáàlàwá wí fọlọ́run ní kó lè sá lẹ́sàn jòkúta jòkó yẹn ní Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ̀yin ìyàwó, ẹ máa lọ ilé ọkọ yín, ẹ máa lọ ilé ọkọ yín. Ilé ọkọ, ilé ìwọ̀sí, ilé ọkọ, ilé ìdààmú. Ọkùnrin tó wọ àǹkárá yìí, ọkùnrin aláǹkárá tí ń jẹ́ sí gọ́ọ̀mù yìí, lákòókò rẹ̀ kó ń bẹ̀, ó sì dàbí àwọn ọkọ àwọn àgàtú. Láàbí iná jẹ́yìn gangan náà. Ọ̀rọ̀ ọlọ́wọ̀n jẹ́ yín lógún wá àbí kẹta máa ṣe wóróworó káàkiri ọkùnrin tó ń jẹ́ sí gọ́ọ̀mù ẹwà dánwò. Ẹ farabalẹ̀ fọ́rọ̀ Ọlọ́run, ẹ farabalẹ̀ fọ́rọ̀ Ọlọ́run tí ẹ sọ̀rọ̀ bàbá ẹnìkan. Ẹ̀yin ìyàwó, ẹ ń lọ ilé ọkọ yín. Mo wá kà fún yín tí ilé ọkọ jẹ́. Ọlọ́run kan wá ṣàánú ẹ̀yin kẹ́ ẹ̀ escape ẹ̀. Àwọn kan escape ẹ̀ wọ́n fi ń gbé ọlọ́mọ kan ní nítorí wàá bímọ kan wọn náà kò lọ́kọ̀ kankan mọ́, wọ́n ṣàgbà bọ́ọ̀lù kí ni. Àìní faradà ń bẹ, àìní sùúrù ń bẹ, àìní mọ gbọ́ kí n ṣe bí ìgbà tí n gbọ́, mo rí kí n ṣe bí ìgbà tí n ò rí. Àtọkọ àtìyàwó láyé lónìí, à ń mánéjì ara wa ni. Bá a bá mánéjì ara wa, a ní lọ́kọ lé, a sì ní níyàwó lé.
Allah.
Èèyàn tó fẹ́ olè, ó sì mọ̀ pé ó lè lọ́kọ òun, èyí ṣe tí ọkọ lẹ̀. Ẹ dákun, ẹ̀yin olè tọ́lọ̀ bá ní ẹwà tòsí yìí ikú yìí o. Ọbọ̀rọ̀ yín sọ̀rọ̀ Ọlọ́run ní Ọlọ́run ó jọ dáa fún yín o, ẹ dákun.
تزوج فالسعادة في النكاح.
Ẹ̀yin ọkùnrin, ẹ ṣe wàlímà. Àìmọye ni ó ṣe wàlímà láyé tí wọ́n jẹ eré ikú ìyàwó ẹgbẹ́ ọlọ́jọ́ kìámà.
تزوج.
Torí pé wọ́n ké tán, wọn ò sì tẹ̀lé. Wọ́n ké tán, wọn mọ̀ ọ́ ké mọ́. Bẹ́ẹ̀ ni Al-Qur'anu hujjatun laka aw alayka.
Allah.
Níjọ́ àlùkìyámà bí ó ti rí nu. Gbogbo ẹ̀yin tẹ́ ké Kùránì, Hujjatun laka aw alayka.
عليك.
Ẹnu kọ́ ráwí kọ́ jáwéjáde bá Alukurani àbí káwé Alukurani jáwéjáde ilé ọdún Ọlọ́run ó ké mi àmọ́ kọ́ tẹ̀lé mi kò tiẹ̀ bàbá gbé fún kọ̀ rárá fi kàn pè mọ́. Gbogbo ẹ̀yin kájà ẹ̀ṣẹ̀ wòlímọ̀ tẹ̀ rí Kùránì ké máa ń tá a sì pa màálù dọ́tẹ̀ ń ṣe wàlímà. Àárín ẹ̀yin àtọ́lọ́run bí ó ti rí gbàgbé àmọ́ Ọlọ́run nìkan ló yẹ.
تزوج فالسعادة في النكاح.
Aṣọ màálù mọ́lẹ̀ nítorí tiẹ̀ òkè náà ẹnu wọn tó fẹ́ ké sùkúù náà ni wọ́n kọ́. Ayé ọ̀la ni láyé kàlíkì dá òun náà wí bẹ́ẹ̀. Láyé ìbámi òun náà wí bẹ́ẹ̀. Kòdà nínú wọn dàgbìnà alladhina yu'minuna bil ghaibi wa yuqimuna as-salata wa yu'tuna az-zakata. Wa mimma razaqnahum
ينفقون.
Wọ́n kọ́ ní sùkúù wọn mọ̀ dáadáa kó kí odidi Àlùkùránì àwa pa màálù torí tiẹ̀. Àṣé gbogbo ẹni ọ̀jẹ̀rú màálù ní ẹ̀jẹ̀ jífà.
تزوج فالسعادة في النكاح.
Àwọn kọkùnrin lè rí lọ́wọ́ ẹ̀ wà á rí ké mọ́. Ẹ wá ń ké kó fún àwọn àrè torí ẹ̀dá dàbí rán wọn léegi ẹ kó fún wọn. Ebó náà ebó ṣe yàwó, ebó ṣe wòlímà, ebó òkú kẹ̀kẹ́, ọba yìí pé ń gbà kẹ̀kẹ́ tiẹ̀, ebó Gẹ̀ẹ́sì, ọba yìí pé wọ́n tán máa wọn ti Gẹ̀ẹ́sì, ebó rìn ní àbọ̀ wọ mọ́tò tá a tẹ̀lé ọ lẹ́yìn. Tí wọ́n gbọ́ ló lè gbé òun ló lè gbé òhe.
Sóhun ló lè gbé.
Alẹ́wùtá náà rí bọ́ọ̀lẹ̀.
Sóhun ló lè gbé.
Wọ́n wá ń kí ìwọ náà, ìwọ náà wé lọ́wọ́ ní kaba yìí èkè ẹ̀ sí. Wọ́n ń kí ọ. Àbàdìsá ò ní wòlíì mọ̀.
Sóhun ló lè gbé.
Nígbà tí a máa fèsì péré. Ẹ̀wà nẹ́bì tó bá gbé lẹ̀ kẹ́yìn wá gbé ẹ̀yìn àtàlẹ́bí ọjọ́ ẹ̀jọ̀ rojọ́.
تزوج فالسعادة في النكاح.
Kẹ̀kẹ́ wọn ẹ̀rí ké mọ́ la ilaha illallah. Ẹ̀kẹ́ Kùránù tán ẹ̀ lè dá ké mọ́. Obìnrin rẹ̀ tó yanjú ọba wa di láàárọ̀ tó kásùbà tán yóò wá ké iṣu méjì. Ọba ké iṣu méjì tán Kùránù wọlọ́run ọkọ̀ mi dọwọ́ rẹ̀ mọ́sà sílé yẹn Ọlọ́run Ọlọ́run tó wọn náà jẹ́ yẹn yóò wá fẹ́ kún bẹ́ẹ̀ lọ́wọ́ nígbà tó ké Kùránù. Obìnrin mi bẹ́ẹ̀ yàn yín bẹ́ẹ̀ bá ní òkè àlámtàrà géfà yóò sì máa sípè. Bí tí múrí láfi wọnú ẹ̀ ní màmá àlàmúná síra wọnú ẹ̀. Àwọn ẹ̀ náà sì lọ Mọ́kà. Èé ṣe tẹ́sí Ọlọ́run àti súnà ní Muhammad.
الله عليه وسلم.
Èé ṣe tí ò ṣiṣẹ́ lára wa mọ́. Obìnrin mi jí láàárọ̀ kò lọ́ kí ọkọ rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ìyá tó fẹ́ ní kọ̀ọ̀kan wa tí wọ́n bá jí nígbà tó a bá wọn láyé mọ́ àbí àwọn náà wọ́n bí wa wọ́n sì kọ́kọ́ lẹ́nu àwọn bàbá wa náà. Aláàjì ẹ káàárọ̀ o, àwọn Aláàjì ló gbé Sùwáyébà sáà jí dáadáa ó ti wọlé ẹ̀ka wọn pàtẹ sùpà lọ́wọ́ wọn kí bẹ́ẹ̀ ni. Tọ́ Ọlọ́run jọ dáa fún àwọn ọmọ rẹ̀ ọ̀dà àlùbáríkà o. Ọmọ wo ló jí láàárọ̀ ní sítọ́rọ̀ kí bàbá ẹ̀ mọ́? Ọmọ ń gbé ègbèjìlá, bàbá ń gbé oko lówó, ṣé bẹ́ẹ̀ ni ó ti lọ káwọn Aláàjì káàárọ̀?
تزوج فالسعادة في النكاح.
Ẹ̀yin ìyàwó ọ̀dọ̀ wọ̀nyí, ọ̀dọ̀ wọ̀nyí o.
الحب أعمى.
Ẹ rí ìfẹ́ ọkùnrin yìí, ẹ bá ń fẹ́ ọ sí dákun bọ́ sí àǹkù kan báyìí. Àwọn tó pè mí nù yẹ máa rí wọn dákun bọ́ sí àǹkù kan, ẹ bá ń wí fún. Ẹni ọ bọ́ sí àǹkù kan. Ẹ̀yin jàmọ́ ẹni la ilaha illallah.
لا إله إلا الله.
Ìfẹ́ afọ́jú ni.
والزواج أعظم الوسائل.
Ká wá ṣèyàwó ká so yìgì irú yìí táwọn bàbá àti màmá àgbà fún lè múra àti so yìí. Nǹkan ńlá mà ní.
فلا خير في ترك النكاح إلا مذمومة.
Oore kò sí bí kéèyàn pé mo ní níyàwó. Oore kan ò sí bí kéèyàn pé ìní ní ọkọ ń tèmi láíláí. Ibà àwọn àti kùsùn nù. Èrè ní ọkọ wọn rí jẹ nísìnyí. Ibà àwọn náà wọ́n tún padà wálé àwọn ẹni wálé wọn.
Bọ́lá wọn ti tó ti kùsùmùnù. Ọ̀gọ̀ọ̀rọ̀ yẹn bẹ́nu ilé ọkọ. Ọ̀gọ̀ọ̀rọ̀ yẹn sì bẹ́ẹ̀ tàtọ́lọ̀ lé dáadáa kó lọ́dọ̀ ọkọ wọn. Kò sóore ní pé yìí ní lọ́kọ àbí ní níyàwó. Ìdá màsùmùmà èébú náà wà díẹ̀. Wọ́n ní ẹ̀ eléyìí ibú ní kọ̀ọ̀lọ́pọ̀. Àwọn alólòsì ni kò níyàwó ẹ̀rí gan.
وهي من فريدة الله تعالى.
Ká ṣèyàwó, ká so igi irú ìlà bẹ́ẹ̀ so nínú ẹgbẹ̀jìlá yìí. Inú súnà Ọlọ́run ló wà. Inú ọ̀ràn ìyá Ọlọ́run náà ló wà.
وفيها فوائد كثيرة.
Àǹfààní tó pọ̀ ni wọ́n ń bẹ nínú ká so igi ara ẹni fúnra ẹni.
منها متاع الحياة.
Ọkùnrin tó bá ní ìyàwó, tí ìyàwó náà jẹ́ ìyàwó alálùbáríkà, tọkọ náà sì jọkọ táwọn èèyàn gidi bí tóun náà wá ń hu àwọn èèyàn gidi. Gbádùn mọ́ nbẹ́nbẹ́. Ta ló nígbà náà bí ẹ bá ṣe pé torí ọmọ? Kí lóbìnrin já mọ́? Ta ní wíwá? Wèrè lẹni tí ń wíwẹ̀. Obìnrin dánú ilé púpọ̀. Obìnrin wọ́n dánú ilé púpọ̀. Bọ́lá bá ní kéèyàn ó ṣàgbákò ìtọ́jẹ́ tiẹ̀. Bẹ́ẹ̀ bá lọ bí ẹlòmíín gbé sọ níyàwó, yóò gbé bóun bá tuntun ayé wá bá ti pé wọ́n tún wá. Òun ò ní níyàwó mọ́tò wọ́n èkó mẹ́. Bẹ́ẹ̀ bá sì lọ bí obìnrin mi gbé. Ádámà bá a bá tẹ̀ tuntun ayé wá báyìí pé wọ́n bá tún wá sọ lọ́kọ, yóò pọ̀ òun yọ̀ọ̀dá ọkọ. Látúrò ìmọ̀tọ́kọ̀ òun fi òun ṣe. Ó gbé wọn lọ lé wọn méjì fìyà sówó. Ọlọ́run lọ́sàn àánú mi, wọ́n ní kò sáǹfààní kan lára mi. Wọ́n ní gbogbo àsìkò ara mi ò pé mọ́. Lọ́jọ́ wọn sọ mí lẹ̀. Ó fi mí sowó tán. Ẹ wo tí ń ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó láyé nìyí.
منها متاع الحياة وغض البصر.
Bàbá wa níyàwó lé tó jẹ́ ìyàwó tó fáìn, ìyàwó tó gbogbo gẹ́ẹ́sẹ̀. Ẹ̀yàwó wa tó ní ẹ lọ kó oge. Ẹ bá máa ṣe ẹ̀kọ́ ìrìn. Bẹ́ẹ̀ bá rí àwọn alákòókò tẹ́ bá dà ìdá tí ìyàwó ẹni bá ń bọ̀ wá báyìí. Gbogbo ẹni tí ń sọ̀rọ̀ lọ́wọ́ sì ní rọ̀rọ̀ sọmọ. Òun ni wọ́n máa wò. Ìrìn lásán ní yòókè sọ̀rọ̀. Àyàwó tiwa. Lèṣù ẹ báyìí ẹ wo dídì rìn.
منها متاع الحياة وغض البصر.
Alákọ̀wé pé ìyàwó ẹ̀ pé honey, òun náà ní sweetheart. I'm in the kitchen. Ó Ọlọ́run o. Àwa tá a fún ìyàwó lówó, àfọlówó káńfàsì àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin òun náà nílò dí àpẹ́ ní ìtajà lòórùn pa lòjò pa ń bẹ́ ọ̀rà káńfàsì ọ̀rà yúnífọ́ọ̀mù ọ̀wá ń bọ̀ ọ̀wá nígbà náà wọ́n ní a máa lò fẹ́ látẹ̀yìn ọwọ́ ayọ̀ sí èèyàn ń fẹ́ kúrú fọ́ọ̀kì lọ́wọ́ báyìí ọwọ́ ayọ̀ sí látẹ̀yìn dé ábúdá làtòkò kọ̀fẹ́ dáa fún mi.
منها متاع الحياة وغض البصر.
Gbogbo ọkùnrin tí bẹ́ẹ̀ yà yín ọbẹ̀ ìlérí Buhari Musa àwọn bàbá ìmọ̀ àgbà nìkan mọ yọ́lẹ̀ bàbá ìmọ̀ àgbà abúlé gbèjìlá nìkan mọ yọ́lẹ̀. Gbogbo àwọn ọkùnrin náà bẹ́ẹ̀ ní báwọn ìyàwó wọn bá fẹ́rí jì wá ká tó kú láyé àti àgbákẹ́wájú Ọlọ́run. Bóyá lè lórí ọ̀rọ̀ àlìjẹ́ náà wọ̀. Àánú Ọlọ́run ló ṣẹ́kù. Àfi káwọn ìyàwó wọn fẹ́rí yà láyé ní ká tó lọ. Ẹ wo iye àlè ọjọ́ lómi ní ìyàwó rẹ̀ sì fáyín. Ó tún wá ní àlè bíi mẹ́rin ta. Amúdá òun kẹ́míìsì, sílífà aláta, àmọ̀gbé ẹlẹ́hà, sífáwù ẹlẹ́ran. Ó tún wá kan láìdé èyí ń nọ́ọ̀sì. Ẹ wo àlè. Bàbá wa ntẹ́yìn òsèlú wa, àwa rí nǹkan láyé, alánìkísà gbóhùn mẹ́wàá. Ìyàwó mi bẹ nínú ilé ọkùnrin nísinsìnyí fàájì lọ́rọ̀ lẹ nísinsìnyí lọ gẹ́gẹ́ lọ mutí ń bẹ̀. Eré ẹja mi tó kìíní tébùtì mẹ́wàá ju wa yìí bí wọ́n ti mutí nù ló sì rọra wọ́n sì ń gbádùn ara wọn lọ. Ọkọ rẹ̀ sì ń bẹ́lé àmọ́ ńgbà tọkọ ti kú tá àti ìsín ọkọ òun ti kú àmọ́ àti ìsín ìyàwó fi ń lọ gẹ́gẹ́ lọ gbádùn ayé ẹ̀. Ìyàwó òní lọ ẹja padà wá káì ẹ̀yọ́ mi rí ẹsẹ̀ gbọ̀ báyìí èyàn bẹ́ẹ̀ bí wá sí ẹ wá mú ẹsẹ̀ kẹ́jì ìdí ẹ wá mú lọ. Ìwọ náà ṣe rí báyìí ó rí gan. Àwọn báyìí lọ́rọ̀ náà wọ́n dìde lọ. Ẹ jẹ́ àárín báyìí.
Àwọn tó bá mú ọ náà ẹ ṣe pọ̀ báyìí.
منها متاع الحياة وغض البصر.
Ẹ jẹ́ mẹ́rin lọ́fẹ̀ẹ́ kí kò sí Ọlọ́run.
لا إله إلا الله.
Ẹ̀rí tí wọ́n sọ̀rọ̀ Ọlọ́run kan, á sì wá sí lọ́wọ́, wọ́n sọ̀rọ̀ àwọn kan, wọ́n sì mú lọ náà nù. Àwọn dèdè rìn. Wọ́n máa gbé TikTok káàkiri èdè tí ò sí bẹ́ẹ̀ ní ìyàwó ìyàwó. TikTok bá ayé wọn yí, àmọ́ wọn mọ̀ ọ́rún kí. Ìyá òmí ìkú kò lè dáwọ̀ ẹnu yín, Ọlọ́run la àsàlátù, àsàlátù òsì wo lẹ́ lọ. Ìyá rẹ kú, kò lè dáwọ̀ ẹ̀ ọwá náà. Ilé kẹjọ wọn ti mú ìyá tí ó wọ ìyá rẹ wá sí ọ̀rùn mọ́ bẹ́ẹ̀ tọ́lọ́ la àsàlátù. Eré yín ọ̀dà àsàlátù òsì wo lẹ́ lọ. Tẹ́bà ń la àsàlátù ẹ wà mú kíní bíi méjì, ẹ fi ìjánu bíi méjì lẹ́ẹ̀fi kó àyà ìjánu bíi méjì lọ́ba àtóbi. Alamọ̀sẹ́lì èyí ní ọ̀dà àsàlátù tí ìlànà ìlú òun retí.
منها متاع الحياة وغض البصر.
Ẹnìkan ò gbọ́dọ̀ wá wájú ibẹ̀ wọn bá yín rojọ́ mọ́, ẹnìkan ò sì gbọ́dọ̀ mú yín débẹ̀ wọn tá a fi parí wá sí. Bẹ́ẹ̀ bá yín sàròyé yín sọ̀rọ̀ sí yín, Ọlọ́run ti dá èmi nù. Èmi a máa fẹ́ kéèyàn lísìtì sọ̀rọ̀ tá à ń bá sọ. Ojúlówó ọ̀rọ̀ bí ti sọ̀rọ̀ yín sì sún ní gbogbo ara nítorí ti. Ìyá òsì kan wà wá yóò gbogbo lẹgbẹ́sẹ̀ bó sí. Ebi ní ọ̀pá kú.
منها متاع الحياة وغض البصر.
Inú tí ń bẹnu ká níyàwó, ẹ̀yin ọkùnrin, ẹ̀jẹ̀ ní yóò pé ẹjọ́ kan rẹ, ẹ má jọ kan tíyàwó yẹn mọ̀ sí pèlè yín. Gbogbo ọkọ tí bá ń bẹ láyé tíyàwó rẹ̀ bá ń banú jẹ́ pẹ̀lú omi ojú. Ìyàwó ronú ọkọ tiẹ̀ wá gbọ́ ẹkú. Pèsè ilé ọkọ náà mo sì wà yìí. Àbá mi ò sì jẹun kó mbẹ́. Ọkọ ní sàgbákò wájú Ọlọ́run o. Ọkọ ní sàgbákò o. Nígbà èmi múra tí ń bọ̀ nísìnyí, ìyàwó mi lọ́ba ní débìlà. Mo ń ṣe mo ti gbẹ́ yìí dá ọlọ́dà. Gbogbo ẹni ó níyàwó lé láyé tí wọ́n bá lọ wo mìíràn tó bá wẹ̀wù tá dìndìnrín ní ẹ̀yẹ ọkùnrin báwọn dìndìnrín ní gbẹ̀wù dání ọkọ ní. Ìyàwó èèyàn lè yàn án pè Sàlámà wàá wò ewu ló ní wọnú àwọn aṣọ yìí, eléyìí wù mí, eléyìí wù mí, ẹ wò yìí, ẹ wò náà kí n rí ọkọ mi àkàbí eléyìí dá. Wàá bá mu fìlà tó bá mu fìlà tó bá mu ẹ délé yìí. Èmi náà sì di mọ́gẹ́ nǹkan mi. Èmi èwo mìíràn ìyàwó mi ní èmi máa ń bá bẹ́ẹ̀ lóde. Kí n sì níjẹ́ yọ̀kan lọ. Mo lè wá àwa lè sọ Ọlọ́run lóde yìí. Mo lè wá fẹ́ mi lọ́la o. Àmẹ́yọ̀kan níbẹ̀ ló lè mi. Mo sì wọ ayé mọ́ ọgbẹ́ kọ́ inú mi sì dùn. Bí mo ti jáde yìí, wàlá ìtàlá ìsúnmọ́bìlá ìlàbí láìlá ìlà wà tí ààrẹ bá pè ní alájẹ sílẹ̀ lọ́wọ́ àti ní ìsìsọ́ fún kó tó jáde. Òní lọ. Wọ́n èpè wọ́n tí wọ́n ti pé Àdìsá kí ló ní. Mo ní ìyá mi pè mí òní tàní kìí kò ní dáa fún. Ìyá rẹ̀ ọkọ rẹ̀ nígbà wí. Ọwọ́ lọ jẹ wọn ọmọ. Níbo ló ti jẹ? Ọwọ́ lọmọ rẹ̀ ó ní láárí. Níbo ló ti ní? Gbogbo ẹ̀yin ìyá kan tẹ́ ń bẹnu ilé tó máa bá àwọn alájà àgbà, àwọn ìyá wa àgbà, àwọn mágájìá, tẹ́ ẹ bá da àwọn ìyàwó àwọn ọmọ yín láàmú, tẹ́ ẹ jẹ́ wọn ó rí mú mi, ẹ̀yin náà má retí lẹ́tà àdùnnú látọ̀dọ̀ àwọn ọmọ yín tí bẹ́ẹ̀ lé ọkọ. Ẹ̀san ni o, Ọlọ́run ọgbà o. Mo sọ́rí, ìwà sí mi bá kóró létí, yẹ́mi tí ṣe tèmi nù. Ẹ máa bomi wọn bọ́ bá le. Ìwọ ìyàwó, bóòlù ń ṣe sọ́kọ rẹ, Ọlọ́run tajà ọ̀tà, ọ̀làwọn ìyá sílíbà sì ń ta, ọlọ́kọ́ bá àti ṣe sọ́kọ lọ́dọ̀ ìyá sílíbà nìyí. Ọkọ rẹ ń pè ọbí ẹ̀ márùn-ún, ọ̀dáhùn, ọkọ tún wá fi ń bọ̀ wá wá sí kọ́tìnì. Ẹ kí ló dé nígbà àwọn ọ̀dà kú? Bẹ́ẹ̀ tí ń pè mí bẹ́ẹ̀ ni ní sáà ń gbọ́. Ọkọ rẹ náà nù. Ọkọ rẹ náà nù. Ọwọ́ lọmọ rẹ kàwé dágò rí sẹ́. Yóò rí bí o ṣe pé nílé yín wọ́n ti ń ṣiṣẹ́. Irú àwọn olùwọ́ àwùjọ ọkọ ẹ. Ọkọ rẹ ń gerí rẹ, àlè tún gerí rẹ, ò sì bẹ̀rù Ọlọ́run, o sì rántí àti sùn, o sì bẹ̀rù dọ́tà máa wẹ̀ ọ́ tó ṣẹ̀nu gàlàtì inú báwò. Ọkọ rẹ ń bọ́ ṣe òun ṣe yúù yúù tọ̀hún wá ń bọ́ ṣe ọ̀gbẹ́ ọ̀dà fún ọ máa mọ̀ kán máa tẹ̀ kán la ilaha illallah.
منها متاع الحياة وغض البصر.
Ẹ dákun, ẹ tẹ́ ẹ bá bẹ́ yà yín ẹ̀rín ọjọ́ bí ẹ̀rín ni.
Ìtì ìṣẹ̀lẹ̀ lẹ́ ń gbọ́ àwọn ẹ̀lákùn ẹ kí mo ṣe Ọlọ́run dára pé àwọn ọ̀fà pọ̀. Ẹ̀yin ìyàwó wa tó ní ẹ kí á fún ilé ọkọ dangerous. Ilé ọkọ rẹ ti di ẹrù yín, èyí tẹ̀ ń bá bọ̀ láti lè bàbá yín, àlùbáríkà yín ó ti tán lọ́dọ̀ àwọn bàbá yín látòní. Àlùbáríkà ti transfer sí ilé ọkọ.
وأحسن للفرج.
Àbọ̀ ọlọ́jẹ̀ bá a bá níyàwó, inú oore tí ń bẹ nínú ìyàwó níní fọ́kọ, inú oore tí ń bẹ nínú ọkọ níní fáya, ìnígbẹ́ ha kẹ́kọ̀ọ́ bá sàgbẹ́bẹ̀. Ọ̀kájú rẹ̀ kò ní òwò kú o ma. Bọ́ba fẹ́ wò kú o, ó transfer rẹ̀ sára ìyàwó rẹ̀ pé ibi ìyàwó mi náà nírú ẹ̀. Èèyàn ní wòwò kú o.
وأحسن للفرج.
Ìyàwó tó jòkó, ìyàwó tó wulẹ̀ kan ìtọ́jẹ́ kọ̀ káàbọ̀ yìí, ẹ fún láyè. Ẹ fún kọ̀ káàbọ̀ òun láyè kó ń jókòó láàrin yín ni ìfẹ́ bó ti jókòó. Ẹ̀sùn ẹni tí ẹ bá sara yín ẹ lé ní kẹsùn sí à. Ìjókòó kọ̀ káàbọ̀ wà wọ̀nyí ọ̀fẹ́. Nígbà Ọlọ́run sàwọn àfa, wọ́n sàwọn àfa ní tùfẹ́ fún yín. Bàbá ṣe wá bí àwọn olórin ní 10 san 5 million kẹ́ tó rí wa. Ṣé bẹ́ẹ̀ pa á lé? Àbẹ́ láti ní bàbá wa ìmáàmù ní kápàdé mi ò yí, à ń bọ̀nù gọ̀ọ̀rọ̀rọ̀. Lójú ẹ̀rí wa fi lójú ẹ̀kọ́ sí wa mú. Eléré tí wọ́n pè pẹ̀lú 5 million tẹ́ wá gba hòtẹ́ẹ̀lì ní 1.5, ó ní 6.5, ẹ wá lọ fún lówó bẹ́ẹ̀. Àwọn òde àwọn ọmọ yín ọ̀dọ́ táwọn ará àǹkárá méjèèjì kọrin. Wọ́n ní chairman Ají Pasuma ẹbílẹ̀kù tiwa ní o, àwa ìjọ ti Ajíkòbí Alhaji Pasuma ẹbílẹ̀kù tiwa ní o, àwa ti ìjọ ọlọ́jẹ. Wọ́n fún lówó nù wa. Ẹ wá pe àbá wa olùsí ọwọ́ yín, ẹ ń mú sẹ̀mó, ẹ ń pa pọ̀mọ́pọ̀mọ́ nítorí yín ọ̀dà. Ẹ mọ iye àwọn àfa nígbà àfa pọ̀. Àwọn àfa àwa náà tún wá ní mítìnì ni wọ́n fi ń yẹ̀ wá jẹ. Àwọn àìbá ní mítìnì ní mọ́sálásí kọ̀ọ̀kan á ti ṣe mítìnì. Ẹni bàbá rẹ̀ bá kú lóru 100,000 ní káwọn àfọ̀ tó lè wẹ̀. Àmọ́ ńgbà tá a ní mítìnì wọ́n bọ̀ akànlẹ̀kùn lè mámù wọ́n dà wọ́n lè mámù ní fìtì ọ̀dà kàkàkàkà. Àwọn wọ́n kọ̀ kú. Táà láyà sí ẹni ọkọ̀ kú. Ẹni ìyá rẹ̀ bá kú lóru 50,000 káwọn àfọ tó lè wẹ̀. Àfa àdúgbò mi ò sì gbọdọ̀ wá wẹ̀. Bá àfa àdúgbò mi wá wá yóò jẹ ìyá ńlá yáyà sádùúgbò èlò. Tàbá ní mítìnì báwọn ẹ pọn wá ní. Àmọ́ ńgbà tí ò sí mítìnì báwa bá tiẹ̀ láwa nísìnyí wọ́n bàbá àbùkù yìí àwọn kó ọkọ̀ dénú àtàwọn fìlà bíi táǹkì bíi táǹkì ogun àwọn dénú wọ́n máa ṣe súná lọ nísìnyí. Ní ẹ̀ pàwọ́ àfáà lé ní táwa náà wá pàrà wa lé àpàbàrà ara wa. Èmi ti gbọ́n kó tó pè ní ọ̀sán wo ni èmi náà ṣe wàhálà kéwìn ní Ọlọ́run sì ní látẹ̀sítàrú àyà tí sábà náà pọ̀ nílá. Ẹ má ta àyà mi lọ́pọ̀. Ẹ ń kó lórí ẹ ń fún ọ 7 million 10 million. Àwọn àpè mi àbá òní máa bọ̀ Kánò òní 20,000 owó epo ni. Ó yẹ kí n sọ pé káwọn ọmọ náà ni. Ìlọrin ti Kánò ọwọ́ akó 50,000 òsì kan wà òní ìdúró epo sóde epo 50,000 dé Kánò. Àbá àtẹ wá gbé ẹ fún lówó ní ẹgbàá ẹ láti tó ọlọ́wọ́ àmọ́ retí 1.5 ní Kánò làgbẹ́sẹ̀ yàwó. Ẹ mú àwọn àfáà bẹ́ẹ̀, àwọn olórin lẹ mú bẹ́ẹ̀. Aláwọ̀ ìyàwó wa tó lálẹ́ nínú àwọn olù. Ẹ wà rí bí. Wọ́n bá wá parí ìlú, wọ́n bá fi gbé aláyà gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Márùn-ún náà lórí ikú ni ẹ wò ìyàwó ẹnìkan, ẹ wò ìyàwó ẹnìkan.
منها متاع الحياة.
Ẹ̀yin ìyàwó wa tó ní ẹni tí ó jẹ wọn ọmọ lọ́sẹ̀ ẹrú ọkọ ní. Bọ́ọ̀ bá ti lè ṣiṣẹ́ ẹrú ọkọ ò lè jẹ wọn ọmọ.
منها متاع الحياة.
Àwọn ìyá tí wá sẹ́wú, wọ́n sẹ́wú ni. Bí bàbá mi bá ń bú ìyá mi wé. Fọyẹ́rẹ́ ìyá rẹ̀, ọmọ wa sùn báyìí. Ẹ̀ mọ́ tí màá mi máa wí. Alọ́mọ́tà bá ń kẹ́ ìyá mi. Ẹ̀ mọ́ tí màá wí ni. Ó ṣeun, ó ṣeun. Ó fi tí bàbá mi náà lé. Wọ́n ní kí wọ́n tún bú bàbá wọn. Ẹ̀yin tó ní ẹ kọ́kọ́ dúró báyìí. Ẹ dákun o. Mi wàá fi ìyá mi lọ́kàn yà yìí. Àṣà Lọ́pàá yálà yà tiẹ̀ náà. Ọkọ ẹ̀ ní fúnlẹ́sì. Àwọn ọlọ́mọ rí òní láàárín. Gbogbo èkú jọ́nà tí ìyá mi ń gbé mi jẹ́ ọ̀sọ̀rọ̀, òun ni mo dì lónìí.
منها متاع الحياة وغض البصر.
Bọ́ ọ bá ti níyàwó lẹ́sẹ̀kẹ́yàwó tiẹ̀. Ọmọ kájúkò, ọmọ rẹ̀ júlẹ̀ òní wòyàwó yàwó kankan.
وأحسن الفرج.
Ọkùnrin yóò sì máa sọ abẹ́ ẹ̀. Ibi mo sọ pé ẹ̀yin obìnrin bẹ́ẹ̀ bá fi rí gbin ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ láyé ní kó láti ṣèwájú Ọlọ́run. Àwọn alálẹ̀ bí máa wí, ẹ̀yin oṣù tó bẹ́ẹ̀ kẹ́ lálẹ́ kárí. Ẹ wò yẹn jẹ́ ìwà bòsí. Àbá mi bí màdìdì. Àbá mi ẹ̀fẹ́ jì mẹ́yìn àbá òbí inú yìí bí máa lè. Ibi ìsìnà. Kò sì lè yẹn dúpọ̀ lòun ni. Wọ́n wá ń rún mélòó lọ́wọ́ bí ìmọ̀ àfáà ti mú mi. Àmúnigbò láti ní jẹun mélòó mi lọ́wọ́. Nígbà máa sọ fún tó lóun ò lè wọn lọ, máa lọ tẹ́jú ilẹ̀ fún lágbájá. Nígbà lágbájá bá láti sọ fún wa lóun lóun. Àfáà àwọn ọmọ rẹ̀ tó di lọ́ọ̀yà. Kò lè gbọ́ mọ́ wọn nínú. Gbogbo mẹ́ta bá wa wọ́n mọ̀ ní ìbànújẹ́ làbá. Àbá wa ní ìlú rẹ̀. Níbi lọ́nà ní kò sì gbọmọ ní lọ́nà. Ọmọ ló kó ọkọ̀ níbi márùn-ún. Gbogbo ẹni ọba ti jìnnà sí sìnà yóò sì gbádùn, yóò gbádùn sẹ̀mí ayé. Nínú tí kó bẹ́ẹ̀ dájú láyé sìnà ni. Sìnà kó bẹ́ẹ̀ dání. Ó ní tí ìtọ́mọ ọmọ 40 ọdún tó ti máa tẹ̀rín ọkọ̀ọ̀kọ̀ máa tẹ̀. Àṣírí wọn máa tún mọ́tàlásí tí máa gómìnà bá ń lọ báyìí. Àwọn àgbàlagbà wà kí ta ni. Ṣé ta ni? Kì í tọ́mọ 40 ọjọ́ ilé ìwú ìsìsì lẹ́yìn.
أيا زوجة.
Ẹ̀yin ìyàwó wa.
كوني من الصالحات النساء.
Bàbá mi mo fẹ́ ṣàdúrà ojú ń tì mí pé ẹ fẹ́ so yìí ẹ sì dàbí láyé kí n máa sọ̀rọ̀. Màá fẹ́ mo fẹ́ bọ́ bí àdúrà ni. Tó bá jẹ́ kí wọ́n lọ díẹ̀ ká máa lọ.
كوني من الصالحات النساء.
Ẹ ìyàwó wa tó ní ẹ lísìn ẹ lọ wà nínú àwọn obìnrin rere obìnrin rere.
وقانتات لزوجي وأهلي.
Wàkọ́ni táàtì ìzáwùjì wà áàrin ẹ lọ jẹ́rìí tọkọ rẹ̀ wà pẹ̀lẹ́ kan tó sì máa dáhùn lẹ́mẹ̀wá. Ẹ máa tijú ọkọ yín, ẹ máa tẹ̀lé. Lẹ́yìn náà ẹ bàbàrà àwọn ilé ọkọ yín, àwọn ẹbí ọkọ yín, àwọn ẹbí ọkọ yín lọ́wọ́ yín. Àwọn ìwèrè kan bẹ́ẹ̀ ní ilé ìwé jọ kò sí tó kàn mí pẹ̀lú àwọn Aláàjì náà sí nǹkan o. Ọkọ ni mo wá fẹ́. Ó tí ìdèdè ẹ lọ, wọ́n lé ọjà nínú ilé mi. Àwọn ẹbí gan lọ wá fẹ́. Àwọn ẹbí gan lọ wá fẹ́. Níjọ́ wọ́n mú ìyàwó mi wá, wọ́n ní wọ́n yìí bọ́ ọkọ ìyàwó ń ta àṣírí túnjọ́ náà àti kò sí kankan bẹ́ẹ̀ èmi ọmọ pé wọ́n mú ìyàwó bọ̀. Tí káwá yẹn mo dúró ní bákó ní ìta. Àwọn tí mú ìyàwó bọ̀ èmi wọ́n bá. Ìyá tó mú ìyàwó bọ̀ ní à aláyé ẹ̀yìn la tó bá ń ta wọ́n ní ẹ̀yìn tẹ́ wá sá lọ ní. Èmi náà lè dábàá wọlé ẹ wọlé. Wọ́n ẹ̀sìn àlọ́dọ̀ àwọn alájà tó ní sọ ẹ̀yìn la fi fún o, ẹ̀yìn la fi fún. Sẹ́ẹ̀rí báwọn ẹ má yìí gbégbá náà ẹ ẹ ẹ bá tẹ bí wa o. Àwọn ẹbí mi gan ni wọ́n dangerous. Ìwọ àtọkọ rẹ ọ̀hún àwọn ọkùnrin tó ṣe pé abẹ́rẹ́ obìnrin gbogbo yóò tó lè ṣe fún àtàbà ti fọwọ́ wọ́ wa lẹ́yìn ní ìgbé ọ̀nì àwọn ọmọ tó bá lẹ́yìn àti àwọn nísìn ọ̀rọ̀ ọkùnrin tí wọ́n máa dùn kí lọ́wọ́ náà ti wọ́n gbà tó ń lẹ̀ ẹwọ́ ọkùnrin.
كوني من الصالحات النساء وقانتات لزوجي وأهلي.
Ẹ̀yin ìyàwó wa tàwa bá nígbè gbèjì lálónìí lọ́dọ̀ bàbá ìmọ̀mọ́ àgbà fún gbogbo gbèjì lálẹ́ mẹ́rẹ̀ẹ̀rin ẹ̀ àti hèrèhèrè ẹ̀. Ẹ jẹ́ tí wọ́n máa tẹ̀lé tọkọ yín. Ẹ máa tẹ̀lé tọkọ yín.
كما قال النبي.
Gẹ́gẹ́ bá Ànábì Muhammad ti wí.
خير النساء.
Bàbá ìmọ̀mọ́ àgbà fún gbèjì àmọ́jòkó yìí wọ́n là nẹ́bí ní khayru nisa. Èyí tí fi inú rẹ̀ jù nínú obìnrin àjẹ́ kọ́ lóbìnrin rẹ̀ àjẹ́ o. Àtàwọn àjẹ́ náà tiẹ̀ wá jẹ kẹ́kẹ́ wọn nísìnyí ẹ̀yin tá a ra sàwámọ̀ wálé fún tẹ̀ ń jẹ sájẹ́ ní yín báyìí. À ń jẹ méjì báyìí ẹnu eyín méjì tó kù lọ́dọ̀ yín ẹ̀yin náà fi ń tẹ sájẹ́ ní ẹ̀ gbádùn.
خير النساء.
Èyí tí bí lóore jù nínú obìnrin.
امرأة إذا نظرت إليها سرتك.
Ọ̀yá yìí àbọ̀ ọlọ́jẹ̀. Èyí tí bí lóore jù nínú obìnrin ìmúra àtúnnà òun ni obìnrin kan.
إذا نظرت
Tọkọ rẹ̀ bá wò báyìí.
سرتك.
Obìnrin rẹ̀ mi. Ọkọ rẹ̀ bá wù ọ báyìí. Inú ọkọ sì dùn. Ah, èmi náà mo fẹ́ yìí. Ẹ wò bẹ́ẹ̀ bá má ní ẹ lọ́kọ o. Gbogbo táwọn ọkùnrin fi ń lọ fẹ́ àwọn ọmọ pólì lù o. Àwọn ọmọ gbáàsù, àwọn ọmọ ilé Ìlọrin táàfin lọ fẹ́ wọn nù. Ẹ̀kọ́ yìí tó ti rí pé ń bọ̀ náà ìwọ náà ti gbé sọ̀rọ̀ ìdánilá. Aláàjì Ìsá ní mo fẹ́ sí máa dín mọ̀ tẹ̀fẹ́ jáde ọmọ àrẹ tíkẹ́ẹ̀tì. Àmọ́ ńgbà tó wá ń bọ̀, oró sọ ọ̀gá ọ̀gá ń wọlé ní ọ̀sẹ̀ kù ọ̀kan débi eégún. Àwọn ń bọ̀ bàlàbàlà. Aláyìí náà ní gbẹ́rẹ́ inú ajá bẹ́ẹ̀ lọ gbogbo àwọn yàrá bá gan tiẹ̀ ti wá lọ. Èyí wọ́n máa wọ̀ pé tó mo sí obìnrin fẹ́ báyìí.
امرأة إذا نظرت إليها سرتك.
Lẹ́yìn méjèèjì la obìnrin rẹ̀ òun lobìnrin tọkọ rẹ̀ bá wò tínú rẹ̀ ó máa dùn èyí sì lọ́ọ́ pàfídù lọ́ọ́ pàfídù ọmọ márùn náà ọmọ mẹ́rin ló bí lóòótọ́ wọn ti mú ìwọ náà mú wọn pa ara tó sẹ́kùn gbàjọ sún ẹ́ orí ẹ̀ lọ́ra. Kí ló dé?
امرأة إذا نظرت إليها سرتك.
Gbàjọ sún ẹ́ òfin kìíní tó ń fún ọ fi kó ọmọ àgbẹ̀. Kí lẹ́ni yẹn á jẹ lálẹ́? Bí òwò ọmọ jó kí lẹ́ni á jẹ lálẹ́? Mo ní wàá bí yín nítorí mi náà fẹ́ sùn. Kí lẹ́ni á jẹ lálẹ́? Kí n mọ bí bàtí mo rẹ̀ ká bàbá ká tó kí lẹ́ni. Bí èèyàn bá jẹ́ lórí ibú ọkọ, òun náà mọ òwò bó ti ń jó nìdí àá. Sàlá. Ṣé kí ni wàhálà ní Lúkú ti mú kínní? Ràṣídà ti mú, Àbíìsì mú, Sùlèmánà mú, yóò bẹ́ẹ̀ ni. Òun tún wá kí Àjàdí náà wá mú ni. Kí wọn náà mú, àwọn tí wọ́n táwọn náà máa mú. Bí òun mú ẹ fi mú, eléyìí kú lọkùnrin mi, bí wọ́n kú lọ́nà kò ní wo bẹ̀. Ó sì náà ní ọkùnrin tí wọ́n ṣe báwọn. Sọ́ọ̀tì ń dúró tó yìí lé ìwọ náà tó yí ọkùnrin, ìwọ náà súnmọ́ nǹkan rẹ̀ nù wọn sún ìtọ́sẹ́kù pàhálà òun náà ọ̀dà wọlé ọ̀rọ̀.
امرأة إذا نظرت إليها سرتك.
Ọmọ rẹ ní bá kí kò sí lọ náà. Yóò náà ni ó dùn mọ́ wọn, ó sì lọ́jọ́.
وإن أمرت أطاعتك.
Bàbá ìfọ́n máa gbà fún ẹgbẹ̀jìlá ẹjẹ́ ju kí ní ilẹ̀ wà láyọ̀. Ara mi níbi tí mo ìgbẹ́ tí ìṣètò ìjẹ́ ìfẹ́ sí. Bàbá ní kí n lò fẹ́ mẹ́wàá sí. Ẹ máa bá wo táìmù mẹ́wàá. Ẹ yàrá ẹni náà obìnrin kan tó o bá wò tínú rí ọmọ dùn ẹ ìyàwó wa tòní ẹjọ́ kan yẹn mọ̀ wò àáfà ọkọ ìyàwó àbí wọ́n wà ní mọ̀ lòun ní. Ọlọ́run àwọn èèyàn rínrin pọ̀ ní ilé ẹ̀rọ ẹ wo ọkùnrin láì tún sóbìnrin gbogbo tá a sì ń wí ìtẹ̀ ẹ̀ bá lò ẹ́ jìyà wájú Ọlọ́run àwa ti sọ fún yín. Obìnrin dáadáa lóbìnrin tọkọ rẹ̀ bá wù òtí ọkọ rẹ̀ ó dùn kí ló tún wí.
وإن أمرت أطاعتك.
Ẹ̀yin ìyàwó tòní tọkọ rẹ̀ bá pa láti yóò sì tẹ̀lé wọn náà gbọ́dọ̀ wọ àjọ kankan kò sì ní wọ̀. Wọn náà gbọ́dọ̀ lọ bí ọmọ kan ní táǹkẹ̀ mú yìí wọ́n ní wọn fara mọ́ pé wọ́n ọlọ́pàá rẹ̀ ló kọ́ mọ́ wà kò sí ní lọ́dọ̀ irú obìnrin bẹ́ẹ̀ wọ́n bá bí ọmọ yóò ní àlùbáríkà.
وإن جبت عنها
Bọ́kọ rẹ̀ ọ̀bá sí ilé.
حفظتك في مالك.
Owó ọkọ rẹ̀ yóò sì máa bọ́kọ rẹ̀ sọ owó ẹ̀ kò ní jẹun.
ونفسها.
Yóò tún máa sọ ẹ̀mí ara rẹ̀ kò ní tẹ́ra rẹ̀ ẹlẹ́fẹ̀ẹ́ ní kabẹ̀lẹ́ mọ́gìrì ẹ̀.
فكوني خير النساء.
Ẹ̀yin ìyàwó wa ẹ jẹ́ obìnrin rere o.
لأن من النساء كالخنزير.
Torí pé àwọn ìyàwó náà ń fẹ́ ẹlẹ́dẹ̀ ń bẹ́ nu wọn.
فهي التي لا تعرف شيئا إلا الأكل والشرب.
Ẹlẹ́dẹ̀ tí mo ní pẹ̀lú àwọn ìyàwó tá à ń fẹ́ nì, òun ò ní ma kankan láyé. Kò sí tọ́ka pẹ̀lú mo fẹ́ tọ́jú ọmọ, kò sí tọ́ka pẹ̀lú mo fẹ́ sáré ọkọ, kò sí tọ́ka pẹ̀lú mo fẹ́ tún léṣe lẹ́yìn kó jẹ kó sì mú.
ومنهن كالخرباء.
Àwọn kan bẹ́ẹ̀ nú wọn láwọn ìyàwó tá à ń fẹ́, àwọn dàbí ọ̀gà.
فهي التي أمها لبس اللباس.
Èyí tí mo lọ dàbí ọ̀gà nínú àwọn obìnrin ọlọ́mọdé àfẹ́rú rẹ̀, òun ò ní àníyàn kankan. Gbogbo èrò tiẹ̀ ní pé kò wọ sọ, kó lo séènì, kó máa lọ Dubai, kó ọmọ bára séènì bọ̀, kó lọ gbá kó ọmọ bára lẹ̀kẹ̀ bọ̀, irú bàtà tó rí lẹ́sẹ̀ ìyàwó Bùkọ́lá sọ́ọ̀jà lè wọ́n rà irú bàtà tó rí lẹ́sẹ̀ ìyàwó Bùkọ́lá. Iṣẹ́ kí lọ́kọ̀ rẹ̀ ṣe? Ṣé sínétọ̀ lọ́kọ̀ rẹ̀ ni? Déédéé yìí tọkọ rẹ bá yíra fún ọjọ́ tẹsẹ̀ bọ̀, ẹ jẹ́ tọkọ yín bá fún yẹn, ẹjọ́ máa tẹ́ yín lọ́rùn. Ẹ má ti àwọn ọkọ yín fá kí wọ́n lọ́ọ̀dẹ́ ni tí wọ́n kà kọ́ sí lọ́wọ́.
ومنها كالكلب.
Ẹ̀yin sẹ́ ń bẹ́ nù wọn, òun dàbí ajá.
فهي التي إذا زوجها غنيا.
Èyí tí mo lọ́ dàbí ajá nu obìnrin, ọkọ rẹ̀ bá lówó lọ́wọ́.
تقربت منه.
Yóò máa yí lára ọkọ ẹ̀ lẹ́mẹ̀wá ni. Alájí mo ti wá ń pè mí ni yóò ń gbòòwò ń bẹ lọ́wọ́ ọkọ nu o. Tọ́ kí lẹ́ni bá yín ṣèkàlẹ̀ kẹ́ tó lọ, ń gbòòwò ń bẹ lọ́wọ́ ọkọ nu. Kí ló wá dé?
وإذا افتقر.
Àmọ́ bàbá wa sáfẹ́rẹ́.
صاحت وشاكت في وجهه.
Sọ́ọ̀hàt. Yóò máa tó sí. Wọ́n ṣẹ́kàt yóò máa pariwo. Ọlọ́run o, wọ́n jẹ́ yóò sí, wọ́n jẹ́ yóò sí ilé ọkọ ìyá o. Àmọ́ pé ọlọ́run àbábá bàbá báyìí ni èèyàn wà á yẹ nǹkan yẹn ẹran ni. Wọ́n wàá fẹ́ ọ ni ẹwẹ́ títí títí dì mọ́kọ rẹ̀ tẹ́tẹ́rẹ́ tí nígbà tó wọ́n ń bẹ. Irú ẹ̀ ń bẹ ọkọ̀ olówó mọ́dé ọjà wí fọkọ ẹ̀ ni. Gbogbo ẹni wà bíbá ilé mi, ẹ dákun torí bàbá rẹ̀ wọ́n wá gbà. Ẹ jẹ́ amúra pé mo fẹ́ ṣàdúrà.